Tí ò ní lẹ́kùn fún ìlú ọkùnrin ẹ̀mú ọmọ ẹ̀nà ọkùnrin ẹ̀kọ́. Láti ẹ̀rẹ́ mi ń tọ́rí ìfọ̀n láì.
Àní ẹ sọ orúkọ àkọlé.
Àwọn ọ̀rẹ́ ìṣàkà wà kátà.
Ṣé n táwọn obìnrin ní àfihàn ní?
Ìjọba náà fẹ́rẹ̀ mọ̀ ojú. Jẹ́ ìpínlẹ̀ ojú. Ahò. Ahò. Ṣé mo gbà á?
Bẹ́ẹ̀ni.
Ó dá tọ́wọ́ wọn ìlọ. Ìyàwó. Afo. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ aláyẹ̀lẹ́ta. Ọkọ̀
Ọkùnrin.
Mo bá tẹ̀lé orí ìwà láàrin.